A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ wa. Ẹ wo, ọ̀rọ̀ pàtàkì kan bẹ, ọ̀rọ̀ tó tiẹ̀ wá gan tó jẹ́ ọ̀rọ̀ pàtàkì bí oríṣi mẹ́ta ni, ṣùgbọ́n ẹ jẹ́ kí n sáré fún yín ní ìkan nínú ẹ̀. Bàbá Akọ̀yà tí mo sọ fún yín pé wà lábújá, àwọn èèyàn ní kí n bá wọn kí yín o. Ṣẹlẹ̀ àwọn ṣẹlẹ̀ kan ṣẹlẹ̀ táwọn èèyàn kan dẹ̀ pè mí, wọ́n ní àwọn ti patronize àwọn èèyàn kan rí tó jẹ́ pé gbogbo nǹkan táwọn gbé fún wọn, wọ́n ní kò rí báwọn ṣe fẹ́. Ṣùgbọ́n mẹ́rin nínú wọn padà pè mí, wọ́n náà ti padà gbéṣẹ́ fún bàbá Akọ̀yà, wọ́n ní wọ́n dẹ̀ try fáwọn. So nítorí náà, bàbá Akọ̀yà, mú kí yín o, inú mi dùn pé àwọn èèyàn sọ̀rọ̀ dáadáa nípa yín. Ṣùgbọ́n fáfàní àwọn èèyàn míì tó jẹ́ pé àwọn ò tí ì gbéṣẹ́ fún yín látàrí pé bóyá ẹ̀rù ń bà wọ́n, ẹ jẹ́ ká tó gbọ́ nǹkan tí bàbá Akọ̀yà ní fún wa. Gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé bóyá ẹ ti lọ káàkiri káàkiri tẹ́lẹ̀ tó dẹ̀ jẹ́ pé bóyá kíní yẹn kò rí bẹ́ẹ̀ ṣe fẹ́, ẹ gbìyànjú kẹ́ pé bàbá Akọ̀yà, wọ́n á bá yín ṣe àtúntò ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó bá dàbí spiritual problem tí ẹ bá ń kojú. Ó lè jẹ́ lórí ara yín, ó lè jẹ́ lórí ọmọ, ó lè jẹ́ lórí ọkọ, ó lè jẹ́ lórí anybody. Àwọn nǹkan tẹ́ bá ṣàdé pé ó ń dùn yín tó bá ti yàtọ̀ sí àìsàn o, tó jẹ́ pé nípa pé kán fi ewé àtegbò bá ní yanjú nǹkan tó bá dàbí ìṣòro tó ń yọlé ayé ẹni lẹ́nu, ẹ kàn sí bàbá Akọ̀yà, ìlú Àbújá, inú abúlé kan l'Àbújá ni wọ́n wà, ṣùgbọ́n káàkiri àgbáyé kò síbi tọ́wọ́jà àwọn ò tó. Ẹ já gbọ́ nǹkan tí wọ́n ní fún wa.
Ẹ káàárọ̀ káàkiri àgbáńlá ayé bí tẹ́ ti ń gbọ́ mi o. Gẹ́gẹ́ bí àṣà mi, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di, ojú tẹ́ ti fi wò mí ò ní fọ́. Orúkọ mi ò yí padà, bàbá Akọ̀yà tí wọ́n ń pè mí náà ní oṣù jẹ́. Ẹ gẹ́gẹ́ bí mo ti máa ń sọ, ẹ má fi ìka tó bá dùn yín, ẹ má fi pamọ́ sábẹ́ aṣọ. Gbogbo ìṣòro kíṣòro tí ẹ bá ní, ẹ pè mí sórí aago. Mo sì ń dáhùn yẹn lóun náà pé jẹ́ àwọn kọ̀ọ̀kan tó ti dán mi wò, wọ́n mọ̀ pé rere ni wọ́n bá ń bẹ̀. Ẹ má ronú pé àwọn kan gbowó kan, àwọn kan gbowó kan. Tẹ bá rò yẹn, ẹ ní mọ ibi tí ọ̀rọ̀ ti wá. Oògùn sì gùn. Àwọn kan bí wà jẹ́ pé àbíkú ológun lè ni o, ṣùgbọ́n lọ́dọ̀ wa, èyí tá a bá ti ní ṣe àní ṣe, àtọ̀pá àlè ṣe. Èyí tá a bá lè ṣe, àtọ̀pá àlè ṣe. Tá a bá ti sọ pé a ṣe, a ṣe náà ni. Mo sì fẹ́ fi àsìkò gba àwọn ọmọkùnrin wa ní ìyànjú. Púpọ̀ náà àwọn ọmọkùnrin wa ní ò lè ṣe dáadáa bí tẹ́lẹ̀ lóyàwó wọ́ o. Ojú ń tì wọ́n, ẹ má tìjú o, ẹ má tìjú díẹ̀ díẹ̀ ni o. Tí nǹkan abẹ́ bá ti kú, ẹ ti kú nìyẹn. Ẹ pè mí sórí aago, mo ní oògùn ẹ̀ lọ́wọ́ tó dájú. Gbogbo ìṣòro kíṣòro tẹ̀ wá máa fojú, ẹ pè mí, ń dá yín lóhùn. Aago mi ò yí padà: +234 80 210 32 980. Lẹ́ẹ̀kan sí, +234 80 210 32 980. Tẹ́ bá ti pè mí, tí bá ti gbé, ẹ fi àtẹ̀ránṣẹ́ sí orí WhatsApp, wọ́n ti dá iná tó bá ti yá. Ẹ kú kàlẹ̀.
Tó bó ṣe jẹ́ nìyẹn látọ̀dọ̀ bàbá Akọ̀yà láti Àbújá. Tó ẹ̀yin náà pè wọ́n, ẹ rí i pé fóònù nọ́mbà wọn ti wà ń bẹ̀. Mo sọ fún yín pé àwọn ìkéde yẹn bí oríṣi mẹ́ta ni. Eléyìí tí ó tẹ̀lé ẹ nípa ọ̀rọ̀ tí ó ṣe Amẹ́ríkà, ó ṣe Amẹ́ríkà, ó ṣe Canada, ó ṣe Canada, àti gbé yẹn tì sí ẹgbẹ́ kan. Ṣùgbọ́n àwọn ọ́fà kéékèèké méjì kan tó wá tó jẹ́ pé àwọn tí ó jẹ́ travel consultant tí ó mọ̀ nípa ẹ̀, àwọn ni wọ́n ké sí wa pé àwọn gbọ́ nípa ìkéde Amẹ́ríkà àti Canada tá a ṣe yẹn. Wọ́n láwọn náà ní àwọn offer kan, wọ́n náà nídìí èèyàn 10 ní Finland, work visa ni wọ́n dẹ̀ pé èèyàn 10 ní Finland. Dẹ̀ wọ́n nídìí èèyàn 7 ní Qatar, àtọkùnrin àtobìnrin ni o. Èèyàn 7 ní Qatar, èèyàn 10 ní Finland. Ṣùgbọ́n tó wà ń bẹ̀, ìyẹn tá à ń sọ yìí náà, ẹ ní san owó ní ìbẹ̀rẹ̀, ìyẹn tí wọ́n tá à ń sọ yìí. Ṣùgbọ́n tó wà níbi tọ̀dọ̀ tí wọ́n ní pé kán tiẹ̀ tó gba páálí yín, wọ́n kàn ní di data page passport yín lásán, àbí bóyá ẹ̀yin tẹ́ ń rò pé bóyá ẹ fẹ́ sponsor èèyàn, eléyìí ò wọ́n bíi tàwọn Amẹ́ríkà yẹn. Bóyá eléyìí ó wà láàrin bíi 5.5 sí 5.9 òun ló wà, ìyẹn ti Finland yẹn. Ti Qatar yẹn wà ní bóyá 4.2 or so, but work visa òun ni méjèèjì. Ṣùgbọ́n tó wà bẹ́ẹ̀ ni pé kẹ́ ẹ tó fún wọn ní data page yín rárá, àwọn máa gba consultation fee 250,000. So ìyàtọ̀ tó wà láàrin tiwọn nìyẹn pé o fẹ́ torí èèyàn 10 ni wọ́n nídìí ní Finland. Ibi tí 10 yẹn bá ti pé, wọ́n máa dá dúró. Èèyàn 7 Ní Qatar. So fẹ́yìn tẹ́ ẹ bá lẹ́ni tẹ́ ẹ fẹ́ sponsor, àbí bóyá yìí náà lè fẹ́ lọ fúnra ara yín. So Qatar yẹn dàbí pé mo ṣàpò owó yẹn, owó wọn yẹn ò wọ 5 million, but owó ti Finland yẹn between six point something sí 7 million òun nìyẹn wà. But ẹ ní sanwó kankan tó fi máa bá yẹn parí ẹ̀. Wọ́n fẹ́ kó yẹn 10 yẹn lọ in group lọ sí Finland ni. Ní Qatar, wọ́n fẹ́ kó yẹn méje yẹn lọ síbẹ̀, work visa òun ní méjèèjì. Ṣùgbọ́n tó wà ń bẹ̀ òun ni pé kó tó lè sọ pé data page yẹn lélẹ̀, àwọn máa gba consultation fee 250,000. Ibi téèyàn 10 bá dẹ̀ ti pé, ibẹ̀ náà ti máa dá dúró. Èèyàn 10 ní Qatar, èèyàn 10 ní Finland, èèyàn méje ní Qatar. So for now, offer tí wọ́n ló wà lẹ́nu yẹn. So fáǹfààní àwọn tó ń bí wá pé tá a bá tó rí offer míì, ká jẹ́ káwọn ó gbọ́. So ìyẹn sì tún wà lẹ́ for now kó tó di pé ìyẹn náà tó máa close. Ibi téèyàn 10 yẹn bá ti pé, ibẹ̀ náà wọ́n ti máa dá dúró sí. So bí ìyẹn bó ṣe rí lápá abẹ yẹn nìyẹn. Ẹ má jẹ́ àgbàgbé nípa show wa, ìyẹn nípa 5 years anniversary wa, ìyẹn ti QH Radio àti Yorùbá Image Award 2026. Kó tó di pé bóyá a tẹ̀síwájú lórí ètò tí Finland àti Qatar yẹn, má gbàgbé o, èèyàn 10 péré ni wọ́n nídìí ní Finland. Wọ́n dẹ̀ máa kó wọn mẹ́wẹ̀ẹ̀wá lọ in group ní Finland. But tó wà níbi tí wọ́n ní pé ìwọ tó bá ti ní consultation fee 250,000 yẹn, ẹ má wulẹ̀ pé o kò sáyè láti máa ro ẹjọ́ dàlẹ́ o. Ibi téèyàn 10 yẹn bá dẹ̀ ti pé, á sọ fún yín pé 10 ti pé níbẹ̀ yẹn. Èèyàn méje ni wọ́n nídìí ní Qatar. Tí méje yẹn bá ti pé lọ́hùn náà, a máa sọ fún pé yẹn náà ti dúró. But the same company òun náà ló mú ló pè wá fún offer méjèèjì yẹn. So ibi tí ó bá ti pé, òun náà ti máa dá dúró. But tó wà níbi tí wọ́n ní pé àwọn ò ní gba owó kankan sílẹ̀ lọ́wọ́ yín tí wọ́n fi máa parí gbogbo process yẹn tí visa fi máa jáde, work visa dẹni. So but consultation fee tí wọ́n máa gbà kán tó lè sọ pé ìwọ o jẹ́ number one, o jẹ́ number tí wọ́n bá ti kán tó lè sa èèyàn 10 jọ. Ẹ mọ̀ kí bá a ṣe ń sọ yìí, èèyàn tó máa gbórí wọlé máa pọ̀, ṣùgbọ́n 10 ni wọ́n need ní Finland. Ibi tí 10 bá ti pé, ó mì pọ́n tó bá tètè san consultation fee of 250,000 wọn, àwọn ló máa dàbí first come first serve. So àwọn ni. Then méje ní Qatar, ibi tí seven yẹn bá ti pé, ẹ̀yin tẹ́ bá láìkẹ́ máa rojọ́ ju àbí kẹ́ máa béèrè àwọn ìbéèrè tí ò ṣe, ibi tó bá ti ń béèrè question, èèyàn 10 ti pé, wàá kàn ní pé kó tó pè padà jọ́ kejì, wàá kàn sọ pé ó ti pé ni. So ní Qatar seven, ní Finland 10. So but consultation fee 250,000 tí àwọn agent yẹn tí wọ́n máa gbà nìyẹn. So bí yẹn ṣe jẹ́ nìyẹn, 200 yẹn ní consultation fee. Wọ́n ti gba owó processing kankan lọ́wọ́ yín, wọ́n kàn máa gba páálí yín nìkan, data page, wọ́n á dẹ̀ fi process visa àwọn mẹ́wẹ̀ẹ̀wá. Iṣẹ́ ni wọ́n ló wà lọ́hùn ìyẹn visa, work visa.
Work visa.
So the same thing pẹ̀lú work visa ní ti Qatar yẹn náà. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ àgbọ̀pọ̀ lówó wa ná, ká ṣe wàá mọ̀ pé a fẹ́ nà tán tààrà sí orí agbami ètò. Tá a bá ti gbọ́ polówó iléeṣẹ́ wa, ìpolówó show wa, ìpolówó two in one program wa tó ń bọ̀ lọ́nà, tá a bá ti ń gbọ́ tán, á wà bọ́ sínú agbami ètò. Ẹ má gbàgbé o, on the 3rd October 2026 yìí, kọ́ lọ́n kójọ kó fún àṣẹ.
Àmì Ọlọ́run.
A máa ń sọ pé ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ fẹ́ wa dénú, support yín lórí show yìí, ó dọwọ́ yín, ó dọwọ́ Ọlọ́run. A dẹ̀ mọ̀ pé lọ́lá Ọlọ́run, lọ́lá yín, show yìí, Ọlọ́run jẹ́ kójú tì wá. A dẹ̀ mọ̀ pé ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ wa, afẹ́kẹ́ support wa. Ẹni ó bá nífẹ̀ẹ́ wa, ẹlòmíì wà tí pé n tó ń gbádùn lára wa ni kó kàn máa wo program wa tí wọn ò ju bẹ́ẹ̀ lọ, but àwọn kan fẹ́ wa débi pé wọn kì í fẹ́ kí nǹkan kan ṣe wá. Bọ́n ṣe gbọ́ tà ń sọ̀rọ̀ wọn àti Alhaji, contribution tèmi lórí show yín òun lélẹ̀. For now àti rẹ̀ anybody ṣá, but a mọ̀ pé lọ́lá Ọlọ́run, lọ́lá matron wa, lọ́lá ẹ̀yin fans wa, ojú òní tiwa. Ẹ jẹ́ àgbọ̀pọ̀ lówó show yẹn kó tó di pé bóyá máa tẹ̀síwájú. Lẹ́yìn ìgbà yẹn, àwa padà sọ́dọ̀ OEA, ìpolówó yẹn máa tẹ̀léra wọn ni. Ẹ kú kalẹ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kó wọn máa yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹbẹ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All.
In white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, ọ̀kanlọ́mọ nìbàdàn, ògo Ìbàdàn, bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ tìtì tìtì tìtì.
Wèrè la fi ń wo wèrè.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní. Iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, GT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Bó ṣe jẹ́ òun náà lè ti gbọ́ nípa ti iléeṣẹ́ OEA yẹn. Ẹ̀yin náà patronize wọn, gbogbo àwọn tó bá dàbí product wọn láti ibi tó ti bẹ̀rẹ̀ débi tó parí sí, tẹ́ bá ń lò, ẹ rí i pé àìsàn tẹ́ bá ń lò fún ó máa mára yín, ara máa jí pépé ni. Ẹ dẹ̀ má gbàgbé pé níléeṣẹ́ OEA, àwọn wọ́n deal pẹ̀lú àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú àìsàn ara. Ṣẹ̀ǹpé yẹn yàtọ̀ sógun ayé, ẹ̀ ń pé ẹ̀ ń táyé ń ṣe tó ń lóògùn ẹ̀jẹ̀, ṣẹ̀ǹpé yàtọ̀ síra wọn. Ọ̀rọ̀ dàbí káyé máa ṣe yàn kó ló ń lo paracetamol, ṣẹ̀ǹpé yàtọ̀ síra wọn. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé yàtọ̀ ń bẹ láàrin ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ pe bàbá àkọ̀yà àti iléeṣẹ́ OEA. Iléeṣẹ́ OEA, ìlera ara wa làwọn gbé dání. Tẹ́ bá rí pé nǹkan kan wà tó dàbí àìsàn tó yọ yín lẹ́nu nínú ara, ẹ kàn sí wọn. Tẹ́ bá rí pé nǹkan kan wà tí ó ń yọ yín lẹ́nu, bóyá nínú egungun àbójú àbí nǹkan kan nínú ara, àbí ìtọ̀ ṣúgà, ẹlòmíì tó yẹ pé diabetes ti fẹ́ ba yé ẹ̀jẹ̀, tàbá àwọn nǹkan míì tí ẹ̀yin lẹ mọ̀ nǹkan tó wà nínú ara yín tó ń ṣe yín. Níta yín kan máa ṣe ni pé kẹ́ ẹ pè wọ́n lè ṣe OEA, kẹ́ ẹ dẹ̀ sọ fún ẹ pé nǹkan báyìí ló ń ṣe yín, ó tán. Ojú ẹsẹ̀ náà dẹ̀ máa fún yín lóògùn tẹ́ máa lò sí. Bí ó ṣe jẹ́ nìyẹn. Tó díje bá jẹ́ kí àwọn ará lè.
A kí gbogbo ènìyàn pátápátá, a kí gbogbo lé wípé ǹjẹ́ àárọ̀ ni o, ẹ káàárọ̀.
Ǹjọ́ sàn, ẹ̀ka sàn, ǹjẹ́ àṣálẹ́ ni ẹ̀ka lẹ́ ní gbogbo ibikíbi tẹ́ ti ń gbọ́ wa. Gbogbo ibikíbi tẹ́ ti láǹfààní àti máa wò wá lágbára Elédùmarè, ìbànújẹ́ ò ní mọ̀ọ́dẹ́ wa. Lágbára Elédùmarè, inú wa máa máa dùn ni, ayọ̀ wa máa máa kún. Mo fi àsìkò yìí mo fi kí lọ́lí màmá níbikíbi tó bá wà, ìyá àbèjì, áńgẹ́lì aláàjì, áńgẹ́lì gbogbo wa ní QH Radio, ìyá aláàánú mẹ̀kúnnù, àrẹ̀mọlẹ́kún of QH Radio. Àdúpẹ́ lọ́wọ́ wọn níbikíbi tó bá wà. Lágbára Elédùmarè, òkè òkè lọ́wọ́ wọn máa máa lọ. A tún wá fi àsìkò yìí àfi kí gbogbo àwọn ìyá wa pátápátá níbikíbi táwọn náà bá wà, wọn ò ní fojú sunkún ọmọ, wọn ò ní fara gbàwẹ̀, ní tó ń dùn wọ́n nínú kò ní bá wọn nínú jẹ́. Lágbára Elédùmarè, ayọ̀ wọn ó máa máa kún ni. Gbogbo ẹ̀yin bàbá náà, gbogbo àwa bàbá, gbogbo àwọn bàbá tó jẹ́ wípé wọ́n nífẹ̀ẹ́ wa, Ọlọ́run ọba á máa nífẹ̀ẹ́ yín náà. Àtàjèrè ní ọjà wa máa máa jẹ́. Gbogbo iṣẹ́ tá a bá dáwọ́lé a máa yọrí sí rere ni. Gbogbo àwọn ẹlẹ́gbọ̀n àdúgbò, gbogbo àwọn ọ̀nkú bọ̀dà pátápátá, àwọn la kí o. Mo wá fi àsìkò yìí mo fi sọ wípé Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo ìmọ̀ sí DJ Babs J. A ti dé o, a ti gbé tuntun tuntun dé. Ẹ wá gbọ́ wa o, ẹ wá bá wa dá sétò, nítorí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ ní QH Radio, èèyàn kan kò kí ń jáwádé, èèyàn kan ò dẹ̀ kí ń gbọ́n tán. Ojú tèmi bá fi wò ó kọ́ lẹ́yìn máa fi wò ó, ojú tẹ̀yìn bá fi wò ó kọ́ lèmi máa fi rí. Ẹ̀ à ń kọ́gbọ́n sí i nígbàkúgbà náà ni. Ẹ̀ torí kíni? Torí pé kọ́ má bàa pè wá ní wèrè náà ni, torí a máa fọgbọ́n ọlọ́gbọ́n báyìí, a máa fi ń ṣọgbọ́n ni. Ẹ kú lé gbogbo ènìyàn.
Tó ǹjẹ́ bíṣẹ́ ò bá ti pẹ́ ni ẹnìkan ń pẹ́ iṣẹ́. A kí ṣé Mr. Alaba, ṣé wọ́n wà lórí ìlà ni? Mò ń rí nǹkan kan bíi kọ́ bóyá wọ́n fẹ́ message ni. Mr. Alaba láti London, ẹ jẹ́ kí n mọ̀ bóyá ẹ fẹ́ message wa ni àbẹ́ fẹ́ kọ́ ni. But a kí pé káàbọ̀ sórí ètò. A kí Mr. Alaba, ok, wọ́n message wa ni, wọ́n message wa ni. Tó a kí Mr. Alaba káàbọ̀ o. Bó tiẹ̀ jẹ́ pé ó dàbí pé wọ́n láwọn wà ní vacation Nàìjíríà. A kí Mr. Alaba káàbọ̀ láti London. Àmọ́ bóyá ẹ ti padà sí London, but a kí pé káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀.
Torí mo rí pé ẹ ti wọlé sórí ètò bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Bákan náà la kí ọmọ jagun as usual pé wọ́n káàbọ̀ sórí ètò.
Ọmọ jagun.
A kí Mr. Ayékòótọ́.
Mr. Ayékòótọ́.
Ẹlẹ́gbàgbà International, akínyìn o pé ẹ káàbọ̀ sórí ètò. Adẹ̀kísà májá ṣe rí ọ̀rọ̀ tá a mú wá sórí ètò nírọ̀lẹ́ yìí. Gbogbo ẹ̀yin tá a ti kí káàbọ̀ sórí ètò yẹn, ẹ láti mo fẹ́ kẹ́ ẹ dá sí ètò yẹn, kẹ́ ẹ dẹ̀ bá wa dá sí ọ̀rọ̀ tá a gbé wá, because ọ̀rọ̀ yẹn nílò kí a ronú jinlẹ̀, ká dẹ̀ sọ nǹkan kan lórí ẹ̀. Wọ́n ní tí a bá fẹ́ kó bàjẹ́, ó ní bí a ti máa ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Tí ọ̀rọ̀ yẹn gangan dá lé lórí òun nìyẹn. Inú mi á dẹ̀ dùn kó jẹ́ pé gbogbo àwọn tá a bá wà lórí ìlà òun náà ní kẹ́ ẹ jẹ́ ká jọ dá sí i. Iléeṣẹ́ QH Radio ní orílẹ̀-èdè Ghana, ibẹ̀ la wà yìí tí a ti mú ètò current affairs tá a ti mú wá fún yín. Ẹnìkan bẹ tán pè ní Saheed Ìbílẹ̀. Saheed Ìbílẹ̀ yẹn, ẹ̀gbọ́n yẹn jẹ́ ìmùlẹ̀ Alhaji Saheed Òṣùpá. Wọ́n ti fi kọrin rí, Saheed Ìbílẹ̀ kìíní kan ní kìíní kan ṣe tó ṣe kìíní kan, so Òṣùpá ti fi kọrin. Now àwọn èèyàn ní pé jẹ́rìí ayé òun ní jẹ́rìí àlòkè ọmọ. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, a rí pé fọ́tò Mr. Saheed Ìbílẹ̀ yẹn, estate developer ni wọ́n, àbí ká sọ pé àwọn tó máa ń talé, tó ń talẹ̀ ní gbogbo àjà mọ́gbọ́ gbogbo ọ̀nà Lẹ́kì yẹn, òun ni wọ́n. Ṣùgbọ́n ibo lọ̀rọ̀ tó ti kan Mr. Saheed Ìbílẹ̀ tó fi jẹ́ pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tí wọ́n bá ti gbé fọ́tò ọmọ tí Mohbad bí, tí wọ́n bá ti gbé sẹ́gbẹ̀ẹ́ kan báyìí, fọ́tò Mr. Saheed Ìbílẹ̀ òun náà máa gbé tìlẹ́gbẹ̀ẹ́. Nígbà tí ọ̀rọ̀ yẹn wá lọ bẹ́ẹ̀, àwọn kan pè mí tí wọ́n jẹ́ àwọn olólùfẹ́ Mr. Saheed Ìbílẹ̀ yẹn. Wọ́n ní Haji Quadri Hamzat, mo ní yẹ̀sà. Wọ́n ní àwọn rí pé nǹkan kan lọ social media, wọ́n ló dẹ̀ wo àwọn ká bá wọn fi ẹnu sí i, ká wá bá wọn taari ẹ̀ sórí atẹ́gùn látàrí wípé káwọn ará ilé kan lè dá sí i. Ǹjẹ́ kí ni nǹkan náà? Wọ́n ní ṣé mo mẹ́tọ́ ń pè ní Saheed Ìbílẹ̀? Mo ní bẹ́ẹ̀ ni. Mo ní mo mọ̀ pé close friend ni wọ́n jẹ́ sí Alhaji Saheed Òṣùpá. Wọn lókè. Wọ́n ní jẹ́ mo mọ̀ pé nǹkan tó ń gbé káàkiri pé Saheed Ìbílẹ̀ òun ni bàbá Liam, ọmọ tí Wùmí gbé dání. Wọ́n ní táwa fẹ́ kí á bá wọn sọ ni pé ká bá wọn rọ gbogbo èèyàn. Wọ́n ní wàá rí pé wọ́n ní Mr Saheed Ìbílẹ̀, wọ́n ní tí n bá mọ̀ wọ́n pé èèyàn dáadáa ni wọ́n. Wọ́n ní ìdí tán dẹ̀ ṣe pè wá ní QH Radio ní Ghana ni pé àwọn fẹ́ ká ti ọ̀rọ̀ yẹn sáwọn aráalé, káwọn aráalé ó dẹ̀ dá sí i. Wọ́n ní nítorí pé Mr Saheed Ìbílẹ̀, wọ́n ní kò ń ṣe ẹni tí ó yẹ kí wọ́n tó máa fi ẹ̀rọ̀fọ̀ yìí lára lórí ọ̀rọ̀ pé àwọn ní Wùmí bí Liam fún. Àsìkò kan làwọn èèyàn fi gbé tọba Elégùṣì káàkiri pé so níta fẹ́ ká sọ lórí ètò ni pé nínú ìwòye àwọn èèyàn, nínú àròjinlẹ̀ wọn, pé kí n wò ó kí ló dé tó fi jẹ́ pé ń sìn làwọn èèyàn ṣẹ̀ tó wá ń gbé picture Mr Saheed Ìbílẹ̀ tán ṣẹ̀ tó wá ń gbé sẹ́gbẹ̀ẹ́ Liam. Ẹlòmíì ò gbé fọ́tò Liam báyìí, wọ́n máa gbé ti Saheed Ìbílẹ̀ báyìí, wọ́n wá ní ẹ̀rí pé ó fẹnujọ́. Mo wá rí pé nǹkan yẹn làwọn èèyàn tó ń gbé kiri ń sìn. Tó ó dàbí ọ̀rọ̀ tí wọ́n ti sí wa pé gbogbo ìgbà tá à ń pariwo Mohbad kú, Mohbad kú, ní gbogbo ìgbà tọ́rọ̀ yẹn sì ń gbóná, ẹnìkan kò pariwo Mr Saheed Ìbílẹ̀ ńgbà yẹn. But kí ló dé táwọn èèyàn tó fi wá ń drag Mr Saheed Ìbílẹ̀ wọ inú ọ̀rọ̀ ọmọ tí Wùmí gbé dání, tó fi wá ń sọ pé Mr Saheed Ìbílẹ̀? Ta ló tún mú irú ọ̀rọ̀ yẹn wá? Ọ̀dọ̀ ta ni nǹkan yẹn tó ti gbà ṣẹlẹ̀ tó fi jẹ́ pé ẹni tí ò tún sí nínú ìyẹn, bí àwọn tó pè mí ṣe ń sọ nìyẹn o, torí pé àwọn claim pé wọ́n lólólùfẹ́ Mr Saheed Ìbílẹ̀ làwọn, wọ́n làwọn ò dẹ̀ ní like kí nǹkan bí ẹrọ̀fọ̀ kó máa ta sí Mr Saheed Ìbílẹ̀ lára, pé báwọn ṣe wá rí pé wọ́n ń gbé fọ́tò Liam tó jọmọ tí Wùmí bí, tí wọ́n ń gbé sẹ́gbẹ̀ẹ́ ti Mr Saheed Ìbílẹ̀, tí wọ́n wá ń sọ pé ẹ̀rí pé ẹnu wọn jọra wọn, pé ẹ̀ tó bí fún nìyẹn kankan, wọ́n ló dùn àwọn. Wọ́n ní dídùn tó dẹ̀ dùn àwọn, àwọn believe pé àwa lè báwọn èèyàn sọ òótọ́ ọ̀rọ̀ làwọn fi ní wípé káwọn fọ̀rọ̀ yẹn tó mi létí. Mo lókè a máa gbé yẹ̀wò ní QH Radio. Mo dẹ̀ mọ̀ pé gbogbo àwọn tó jẹ́ ọ̀jọ̀gbọ́n wọ́n máa bá wa dá sí pé nígbà tọ́rọ̀ justice for Mohbad tó ń lọ lójú méjèèjì, ẹnìkankan ò dárúkọ Mr Saheed Ìbílẹ̀. Kí ló dé tó fi jẹ́ pé ń sìn làwọn èèyàn tó ń padà mú ọ̀rọ̀ wọn wọbẹ̀? Kí ló dé tó fi jẹ́ pé ń sìn làwọn èèyàn tó ń rántí wípé ó fojú jọ Mr Saheed Ìbílẹ̀, Mr Saheed Ìbílẹ̀ gangan náà bí fún? Ibi tọ́rọ̀ yẹn ti wá ó ní ò tí ì yẹ nìkankan. Ó dẹ̀ ń dùn gbogbo àwọn tí ó jẹ́ olólùfẹ́ fún Mr Saheed Ìbílẹ̀. Wọ́n nítorí pé ẹni àpọ́nlé ni wọ́n, wọn àdé kì í ṣe ẹni àrífín. Wọ́n ní kò sígbà tẹ́ bá wá wọn, ọ́fíìsì wọn lè máa bá wọn. Wọ́n ní in fact Mr Saheed Ìbílẹ̀, wọ́n jẹ́ ẹni tó jẹ́ pé wọ́n mọ nǹkan kan nípa nǹkan kan tó ń jẹ́ Wùmí àbí pé Mohbad kan bẹ̀. Wọ́n ní làwọn ṣe fẹ́ ká bá wọn dá sí i. Mo ní tó lóòótọ́ àwa ò mọ Mr Saheed Ìbílẹ̀, àdè bá wọn sọ̀rọ̀ rí, ọ̀rọ̀ òde dà wá pọ̀ rí, ṣùgbọ́n àwọn tó jẹ́ olólùfẹ́ wọn, nǹkan tí wọ́n pè wá fún nìyẹn. Wọ́n ní ní rédíò wa ní Ghana bíbá ní QH Radio pé àwọn fẹ́ ká gbé kinní yẹn yẹ̀ wò. Tó DJ Babji, ọ̀rọ̀ Mr Saheed Ìbílẹ̀ tí wọ́n gbé wá nìyẹn o, ìpè ẹni yóò dẹ̀ sí nínú ọ̀rọ̀ tí àti ẹ̀ tí ń gbé yẹ̀wò ní rárá rárá rárá.
Bàbá.
So àwọn tó jẹ́ àwọn olólùfẹ́ wọn, àwọn ni wọ́n fọ̀rọ̀ síta pé ó dùn àwọn bó ṣe jẹ́ pé fọ́tò Mr Saheed Ìbílẹ̀ àti Liam náà gbé kiri. Mo ti ẹ̀rẹ́ tó sọ̀rọ̀ pé kápẹ́ Wùmí ti ṣe DNA ni, wọ́n ní gbogbo tá à ń sọ yóò ní máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n táwọn yẹn ń claim ni pé kán yọ orúkọ Mr Saheed Ìbílẹ̀, kán bá wọn yọ kúrò nínú anything tó bá jẹ mọ́rọ̀ Mohbad. Ẹ jẹ́ kí a lọ lórí ètò yẹn kí a fọ́ sí wẹ́wẹ́.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba lẹ́ẹ̀kan sí i, a dẹ̀ kí gbogbo ẹ̀yin ará lé wípé ẹ kú tẹ́tí lẹ́kọ̀ọ́. Alhaji Quadri Hamza ṣẹ́rí, ẹ má jẹ́ ń parọ́ fún yín. Ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ Mr Saheed Ìbílẹ̀ yìí, ọ̀nà tí ó gbà wọlé yìí, a máa farabalẹ̀, a máa pín sí wẹ́wẹ́.
Ẹ̀yin ará lé, mo fẹ́ kí ẹ̀yin tẹ̀ wá lórí ìlànà, mo fẹ́ kẹ́ dá sọ̀rọ̀ yẹn, mo fẹ́ kájọ analyse ọ̀rọ̀ yẹn dáadáa. Ṣe rò pé wọ́n ní tí ìyá tí ẹ̀gbin kékeré kan àbí tí ìyá ńlá bá gbé ní sọ́lẹ̀, àwọn kékeré ní àtúmọ̀ gorí ẹ̀.
Kékeré. Bẹ́ẹ̀ ni.
So ọ̀rọ̀ yìí ń dùn àwọn tó jẹ́ àwọn olólùfẹ́ Mr Saheed Ìbílẹ̀, ìdí tí wọ́n fi láwọn sọ̀rọ̀ jáde nìyẹn.
Àwọn tí wọ́n gbé ọ̀rọ̀ yìí jáde, wọ́n níṣẹ́ tó pọ̀ láti ṣe, tó dẹ̀ yẹ wípé a ti ń rí lórí social media lóòótọ́, but àwọn tí wọ́n gbé ọ̀rọ̀ yìí jáde from nowhere, tọkọ̀ dédé gbé jáde, tó ní Mr Saheed Ìbílẹ̀ kan, wọ́n ní ọ̀rọ̀ nínú ohun tó wà nílẹ̀ yìí, wọ́n níṣẹ́ tó pọ̀ láti ṣe.
Then màá kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibi ọ̀dọ̀ àwọn tí wọ́n sọ wípé ẹ kọ́ bá wọn sọ wípé kọ́ bá wọn sọ̀rọ̀ lórí ẹ̀, kọ́ sọ wípé Mr. Saheed Ìbílẹ̀ wọn ní nǹkan kan ṣe. Ẹ̀yin kọ́ lẹ máa sọ fún wa wípé bóyá wọ́n ní nǹkan ṣe àbí wọn ní nǹkan ṣe lórí ẹ̀. Kò sẹ́ni tí wọ́n lè pè. Tí nǹkan bá sọnù, tá a bá dẹ̀ ń wà, gbogbo ọ̀nà náà la máa fi wà.
Ní táwọn wá ń sọ ni pé Mr. Saheed Ìbílẹ̀ ò bá wọn dá sọ̀rọ̀ justice, pé kí ló àfàtàn fi rún orúkọ ẹni ẹlẹ́ni mọ́.
Lẹ́hẹ̀ẹ́.
Ètò ń dùn wọ́n nìyẹn pé wọ́n lẹ́ tó jẹ́ pé wọ́n lẹ́ tó ń jẹ́ pé iṣẹ́ rẹ̀ ló kọjú mọ́.
wọ́n náà ni Kò wá yẹ kó dùn wọ́n, torí pé ó yẹ kó ti mọ̀ pé alábù ẹni tó bá ní orúkọ náà ni àbùkù máa ń wá kiri, gẹ́gẹ́ bí gbogbo wa ti mọ̀. Then mo kọ́ ẹ̀kọ́ kan nígbà tí case yìí tó ń gbóná. Wọ́n jẹ́ kí n máa mọ̀ wípé lórí ètò yìí náà ni, nígbà tí ọ̀rọ̀ Davido ọ̀nà Davido ṣẹlẹ̀ tó yọ nínú ẹ̀ tó jẹ yọ̀ǹgbà yẹn, tí mo fi tẹ́mi dìde tí mo ní, ah, Davido ò lè ṣerú ẹ̀.
Nígbà yẹn lọ.
Nígbà yẹn lọ́hùn, mo wá kẹ́kọ̀ọ́ kan, wọ́n ní kí n má gba ẹ̀rí anybody jẹ́, pé èèyàn kan ò lè ṣe nǹkan báyìí yẹn. Lóòótọ́ mo lè believe nínú ẹni yẹn, bọ̀ tó bá lọ jẹ́ wípé ẹni yẹn lọ́wọ́ sí nǹkan, ojú wo ta ni mo fẹ́ fojú jọ? Kí èèyàn má gbọ́kàn léèyàn kankan. Ọ̀rọ̀ yẹn ni èmi náà máa wá dá padà fáwọn tó yí àwọn tó jẹ́ bíi supporter Mr. Saheed Ìbílẹ̀ yìí pé kọ́ máa believe wípé kò sí ẹni tí kò lè ṣe èyí, pé kò ẹ pé wọn ò lè ṣe nǹkan báyìí.
Ẹ ǹgbẹ́ tí ì bá súnmọ́ àwọn ló ṣùọ̀ fáwọn.
Ẹ ó lè ṣùọ̀ fún wọn.
Wọ́n lọ dẹ̀ mọ̀ dájúdájú pé kò sí nǹkan tó lè jọ yẹn lára.
Ẹ lóòótọ́, wọ́n right.
Kódà wọ́n sọ débi wípé ẹni tó yẹ káwọn èèyàn face nìkan face, kán mọ̀ tó mọ́ fa irun iwájú mọ́ tìpàkọ́.
Tìpàkọ́.
Pé ọ̀rọ̀ DNA tí wọ́n jọ ń lé nìkan jọ máa lé o. Wọ́n ní so àwọn ò ní láì kán tó máa jẹ́ kán tó wá dá ìfà attention wọn padà sọ́dọ̀ ẹni ẹlẹ́ni, pé so làwọn fi sọ bẹ́ẹ̀ yẹn.
wọ́n right. Attention, thank you. Bẹ́ẹ̀ Wọ́n right, àmọ́ nǹkan tí mo kọ̀ rí láàrin yẹn náà ni wípé inú mi inú yín ni ẹ mọ̀, ẹ má mọ̀nú ẹlòmíì. Àmọ́ ká wá padà sórí ọ̀rọ̀ yìí. So èyí tí mo yẹ ní àwọn tí wọ́n gbé ọ̀rọ̀ yìí jáde, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ láti ṣe.
Àti pé kádẹ̀ lórí ọ̀fẹ́ yẹn, ká lórí ọ̀fẹ́ yẹn láti sọ fún àwọn tọ́rọ̀ kàn pé kán lọ ṣe the needful, ìyẹn àwọn tó ní Liam kankan.
Láti jẹ́ Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ̀ ń pé torí pé wọ́n ti yanjú ara wọn.
Wọn ò tí ì yanjú ara wọn. À ń bọ̀ ńbẹ̀ yẹn.
So mi ìfẹ́ ká pẹ́ lórí ọ̀rọ̀ ti Mr. Saheed Ìbílẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kókó bẹ̀ ni wípé àwọn tí ó ń jẹ́ káwọn èèyàn máa dá ó lè dé lọ́la sìn kan tó ní ọba ìlú mi tuntun wà ń bẹ̀.
Ṣẹ́rí ibi tí mo mọ̀rọ̀ lọ gangan nìyẹn, pé bí ọ̀rọ̀ yìí ṣe wà, ó tara ó tabara lé, ó tabara oko ni. Ta ló dẹ̀ fà á bí ó ṣe àwọn tí wọ́n ti ṣe the needful?
Bẹ́ẹ̀ ni, tá a bá dẹ̀ sọ̀rọ̀ àwọn tí ò ṣe
Bọ̀bọ̀ kọ́ fẹ́ yanjú ti Mr. Saheed Ìbílẹ̀ yìí díẹ̀ kú òun bẹ́ẹ̀ náà ni.
Èyí tí a wá lè ṣe pàtì Mr. Saheed Ìbílẹ̀ yẹn òun ni pé bóyá ká sọ pé káwọn èèyàn tó bá fẹ́ gbérò káàkiri kán máa fi bẹ̀rù Ọlọ́run kún, ká má wulẹ̀ pẹ́jù lórí ẹ̀.
Ẹ ṣe rí bẹ̀rù Ọlọ́run, mo gbọ́ yín.
Now ni pé etí àbá ti mọ̀ tí ò dá wa lójú, ká má wulẹ̀ pẹ́jù bẹ́ẹ̀.
Pẹ́jù bẹ́ẹ̀ ni.
Àwọn tó dẹ̀ já àwọn olólùfẹ́ Mr. Saheed Ìbílẹ̀, àwọn ti sọ nǹkan tí wọ́n fẹ́, adé ti bá wọn sọ síta.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
So ẹ̀yin tẹ́ bá fẹ́ gbé ọ̀rọ̀ Mr. Saheed Ìbílẹ̀ káàkiri, ẹrù dáadáa kẹ́ tó sọ.
Èyí tèmi tiẹ̀ fẹ́ sọ ni pé ẹni tó bá fẹ́ kí ká gbàgbọ́ lórí ẹ̀, ó ní láti mú proof jáde. Proof yẹn dẹ̀ máa proof yẹn náà ni wípé ìgbà tí àwọn Mr. Saheed Ìbílẹ̀ àti Wùnmí tọjọ́ ń ṣe wọléwọ̀de, proof ẹ̀ lélẹ̀.
Àbí o Kódà kó tiẹ̀ jẹ́ fídíò ẹyọ kan.
Bó jẹ́ fídíò ẹ̀yọ̀ kan, àmọ́ wípé wọ́n ń fẹnu sọ, even gan ṣe rí proof wípé wọ́n bóyá jọ fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ gan.
Ah, yẹn ò ń ṣe proof.
No, Alhaji, Alhaji, ká bẹ̀rẹ̀ níbi láti fi kan.
Kódà kéèyàn pàdé ilé oúnjẹ.
Nílé oúnjẹ.
Ìyẹn ò ń ṣe fòye.
Bẹ́ẹ̀ ni, bọ̀ ká tiẹ̀
Àmọ́ àwọn closeness kan bẹ tẹ́ pé tẹ́ bá ti rí fọ́tò, kódà ó sì lè jẹ́ fídíò.
Alhaji.
Ọ̀dà o, ibi tí ẹ kú mọ̀ pé Àbí ẹ tífẹ̀ bá ń gùn, ó lè mọ kí ìṣe èèyàn kan ra máa gbẹnu síra wọn lẹ́nu àbí kán máa.
Wọ́n ti kíra wọn lélẹ́yìí o. Kò tí ẹ ṣe kí ibi tó bá tiẹ̀ ti wà papọ̀, ká bẹ̀rẹ̀ láti bẹ̀ yẹn. Tó bá jẹ́ pé ẹ fẹ́ ká gbàgbọ́ wípé wọ́n ní nǹkan ṣe, àmọ́ láìsí gbogbo yẹn, ẹ jẹ́ ká yọ kúrò mẹ́, because nǹkan tẹ́mi fẹ́ sọ̀rọ̀ gangan lé lórí ni pé wọ́n fẹ́ try láti divert attention wa kúrò lórí àwọn usual suspect tá a mọ̀ pé bóyá wọ́n lè ní Liam lọ ṣe, because ibo ni wọ́n wà látijọ́ ọjọ́ yìí?
Níbo ni wọ́n wà látijọ́ joy láti bí ọdún bíi 3 ń sìn tá ti wà lórí case yìí, tí wọ́n ṣẹ̀ wá jẹ́ pé ìsìn lọ́wọ́ ń sọ pé Mr Saheed Ìbílẹ̀ kan wà bí kan?
Ah, ah, láago mélòó?
Láago mélòó? Alájì, kíní bí ìgbà tó yẹ pé wọ́n fẹ́ fi ṣe damage control fáwọn kan so that ẹnu á lè kúrò lórí àwọn yẹn, wọ́n á tún lè shift narrative, wọ́n ṣe shift narrative sórí ẹlòmíì ní nǹkan tí mo rí yìí. Tá bá dẹ̀ wò dáadáa lọ́dọ̀ tèmi, ó possible kò jẹ́ wípé wọ́n fẹ́ try láti ṣí. Tẹ́ bá gbọ́ narration yẹn mi ń pé àwọn ń pé kọ́ mú ń pé kọ́ yọ kọ́ gbọ́kọ́gbọ́kọ́ kúrò lórí pé bóyá kábíyèsí kan or something. Tá bá wò dáadáa, ẹ lè change narrative tó wà nílẹ̀, torí àti iye ọdún bíi mélòó kan tá ti wà lórí ẹ̀ ń sìn, kò síbi tí orúkọ yìí ti jẹyọ nu gbogbo ẹ̀. Kò lè wá dì sí nǹkan wá fẹ́ change narrative lórí pé ẹ fẹ́ change mindset àwọn èèyàn lórí èèyàn kan. Àti rírú ẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí. Alájì, pẹ̀lú bí case ṣe wà láti ilẹ̀, àti gbọ́gbá àti gbáwo àti ṣe gbogbo ẹ̀, ṣàìdédé kọ̀ ní VDM náà jáde, WhatsApp group kan wà, kíníkan kíníkan, gbogbo wa la ti ń ba lọ nínú gbogbo wa ti ń dùn.
Ní nǹkan téèyàn ò tiẹ̀ gbọ́ rí.
Ní nǹkan téèyàn ò gbọ́ rí. At the end of the day, kí ló ṣẹlẹ̀ sí? Ó kú sáàrin ọ̀nà ni. Ọ̀rọ̀ yẹn die down sáàrin ọ̀nà. Ibẹ̀ làwọn náà ti wá rí narrative pé wọ́n fẹ́ change narrative, wọ́n fẹ́ káwọn èèyàn change mind lórí àwọn nǹkan kan.
Àfi káwọn èèyàn ó dẹ̀ lájú wọn.
Àfikọ́ lajú wọn. So eléyìí tó gbé wá yìí, ẹni tí ò bá ti ní proof, kó má wulẹ̀ pẹ́ lórí ẹ̀ rárá, kó má believe pé àwọn máa change mind àwọn èèyàn. Gbogbo ń ta bá fẹ́ sọ lórí ọ̀rọ̀ pé wọ́n ṣe gbá, wọ́n ṣàwọ̀, èèyàn kan ló ṣe kíní kan, èèyàn kan ló, tí ẹ̀ bá ti lè ní proof, tẹ́ẹ̀dẹ̀ ti ní ẹlẹ́rìí lórí ẹ̀, ẹ má tiẹ̀ wá sọ, torí pé àwọn èèyàn ti gbọ́n.
Ojú dẹ̀ ti là.
Ojú ti là. Alájì, èmi bí mo ṣe wà yìí, ẹlẹ́rìí ẹyọ kan tẹ́mi ń retí pé kó jáde tí mo lè believe ọ̀rọ̀ lẹ́nu ẹ̀, òun náà làdúrà. Tẹ́ ẹ bá ti lè ṣe kádùrà náà wá sọ̀rọ̀ bọ́rọ̀ ṣe jẹ́, ẹ má gbé narrative kankan wá. Kó má jẹ́ ká believe anything, kó má jẹ́ ká rí anything. Ẹni tí ó bá ti lè ṣe kádùrà lè jáde kó wá sọ̀rọ̀, àbí bàbá, àbí Wùnmí fúnra rẹ̀, ká tẹ̀sọ́ pé bóyá yẹn ò lè possible pé Wùnmí fúnra rẹ̀, ẹ lè lọ fagídí fà, but tẹ́ bá ti lè lọ gbọ́ àwọn kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ ní àwọn ibi tó jẹ́ wípé ó máa convince àwọn èèyàn, but ẹ kò believe pé ẹ lè gbé narrative kan wá kẹ́kọ̀ọ́ fi wá change mindset àwọn èèyàn lórí nǹkan kan, kò lè work. Ká wá padà sórí wípé àwọn ta ni àwọn tó ń fa gbogbo kinní náà ni wípé ká ní pé Wùnmí ti gbà tó ti ṣe DNA kúrò ń bẹ̀, gbogbo kinní yóò tiẹ̀ ní kò ní sí nǹkan tó jọ gbogbo kinní mọ́.
Kò ní sí nǹkan tó máa Ẹ jẹ́ wá padà kí n kí matron wa. Mo tó ọ̀rọ̀ yẹn ní àtúntò láti fi jẹ́ kó yàtọ̀ sí bá a ṣe máa ń ṣe tẹ́lẹ̀. Akí Queen, akí Ginger, akí Precious, akí màmá olóyè rẹpẹtẹ, akí ìyá wa ní QH Radio. Tàbá ní akí ìyá wa ní QH Radio, ìyá wa ní matron.
Akí ìyá wa o. Bẹ́ẹ̀ni.
Ìyá wa ní matron. Áńgẹ́lì wa ní matron. Áńgẹ́lì QH Radio ní Lọ́lí Mama. Ìyá wa dẹ̀ ní Lọ́lí Mama ní rédíò yìí, torí gbogbo èèyàn ló dẹ̀ fẹ́nu kò tí wọ́n láwọn gbà bẹ́ẹ̀.
Tọ́gbà bẹ́ẹ̀.
Arẹmọlẹ́kùn of QH Radio, Lọ́lí Mama, akíyìn o, akíyìn lè ní, akíyìn lákíyìn lánàá, akíyìn lè ní, àtúmọ̀ máa kíyìn lọ́la títí ayérayé.
lọ́jọ́ gbogbo
Ẹ ṣé gan ni, ẹ káàbọ̀ sórí ètò ẹ̀dẹ̀ tó ṣe gbogbo gbà tó. Ẹ jẹ́ Senior Prophetess Mama J, akíyìn káàbọ̀, ìyá wa dáadáa láti London, Senior Prophetess Mama J.
Akíyìn o. Akíyìn.
Adekiya Afẹmọ ní kàkí pẹ̀lú akínpẹ̀ káàbọ̀. Mrs Florence Oyebanjo, mọ̀mọ́ ní Kinaland, akíyìn láti Nàìjíríà.
Akíyìn.
Bákan náà la kí mọ́mi wa Mrs Fatima Aliu láti London.
Akí wọn.
Akí mọ̀mọ́ náà pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Aki Mr Moses D1 láti France àti grandma wa tuntun láti Florida, akínyìn o pé ẹ káàbọ̀ sí orí ètò. Àjíǹde ara máa jẹ́ o.
Àmín o.
Bí àwọn ìbá tún ṣe ń wọlé, Mrs Taiwo ìyálọ́jà wa láti Republic of Ireland àti Mrs Bọ́lájòkó Sanni láti Amẹ́ríkà. Ìyá àdínní wa Alájà Daudu.
Akíwọn.
Ẹ káàbọ̀ sí orí ètò bákan náà.
Ẹ káàbọ̀.
Tó ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Alájì, ta ló fa gbogbo àwọn ọ̀rọ̀ yìí tó jẹ́ wípé lẹ́ni ọmọ kan, ọmọ ìjọ èèyàn báyìí, lọ́la ọmọ ìjọ èèyàn báyìí, ẹ̀rẹ̀kẹ́ bí ẹ̀rẹ̀kẹ́ èèyàn kan báyìí ni iwájú orí orí báyìí, orí imú góńgó ló fi jèèyàn kan? Àwọn Wùnmí náà ló fà á. Wùnmí ló fà á, because ká ní pé wọ́n ti ṣe the needful. A dẹ̀ gbọ́ wípé ó ti lọ ṣe DNA tẹ́lẹ̀, ó ṣe mú result yẹn jáde, kó kọ́kọ́ jẹ́ káwọn èèyàn mọ̀ pé òkè result yẹn leléyìí o. Tó bá wá jẹ́ pé bóyá ẹ wá ń wò pé bóyá wọ́n lọ ṣe arúmọjà bí nǹkan kan, ọmọ rèé, ẹ lọ ṣe ń tó yẹ kẹ́ ẹ ṣe lórí ẹ̀, ẹ lọ ṣe ń tó yẹ kẹ́ ẹ ṣe lórí ẹ̀. Èmi máa gbé ọ, èmi ti gbọ́mọ lẹ̀, ibo lẹ ti fẹ́ ṣe representative tèmi, èmi gan lè má tẹ̀lé yín lọ, kẹ́ má bùbá dúró bóyá a tún lọ ṣe kinní kan. Èèyàn báyìí bá mi lọ mójútó ọmọ yìí, tó bá ti ṣe tán kó máa bọ̀ nílé. Tó bá jẹ́ kejì ń tẹ̀lé yín náà ni kémi náà lọ fojú tèmi wò, so well and good.
Ẹ̀yin ará ilé tẹ̀ wá lé, mo sọ fún yín pé mo fẹ́ kẹ́ ẹ dá sọ̀rọ̀ yẹn, mi ì dẹ̀ fẹ́ kó pẹ́ tá a fi ṣe ojú òpó sílẹ̀. Tí ẹ bá ti wà ńlẹ̀ àbẹ́ bá ti ṣetán lápá ọ̀dọ̀ yín bẹ̀ yẹn, a máa sáré mú polówó ṣó wa, a máa play fún yín lẹ́ẹ̀kan sí i. Tá a bá ti ń play polówó yẹn tán, ẹ̀yin ará ilé, ojú òpó ti wà ń ṣiṣẹ́ o. Afẹ́kẹ́ bá wa dá sí i, kájọ pa ọgbọ́n pọ̀, kájọ pa òye pọ̀ lórí ọ̀rọ̀ tí ó tún ṣẹ̀fẹ̀ mọ́ jà rìnrìn. Ṣáwọn èèyàn kan la máa ní wọ́n tún dárú nǹkan yẹn sílẹ̀, àbí kí ló lè fa kán tó lọ wú ẹnìkan wá, ẹni tó jókòó jẹ́jẹ́, kán tó ṣe lọ sọ pé òun tún ni ó tún lọ mọ́? Kí la fẹ́ sọ pé bóyá ó ń ṣẹlẹ̀ gan? Ẹ̀já gbọ́ ìpolówó 5 years anniversary QH Radio àti Yorùbá Image Award. Ẹ kú kalẹ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kò rán ọmọ yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹbẹ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, ọ̀kanlọ́mọ nìbàdàn, ògo Ìbàdàn, bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúnra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ tìtì tìtì tìtì.
Wèrè la fi ń wo wèrè.
Tó ó máa mi lẹ o, lọ́lá Ọlọ́run, lọ́lá gbogbo ẹ̀yin fans wa.
Lágbára Ọlọ́run.
Ẹ la fi ń sọ pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ wa dénú gan-an, ìnáwó tí wa lélẹ́yìí, à ń gbé ọ̀rọ̀ èèyàn míì wá, ẹ̀dẹ̀ ń dúró tì wá tó. Eléyìí náà kọ́kọ́ lọ́n kójọ kí ó jẹ́ kí ká bójú rere ẹ̀ pàdé. Tó àti sójú òpó lẹ́ẹ̀bá fún gbogbo ẹ̀yin ará lé, ẹ fún wa ní òye, ẹ fún wa ní èrò ọkàn tí lórí ọ̀rọ̀ yìí.
Àmín Ọlọ́run.
Ẹ kú mọ̀ pé tí ọ̀rọ̀ bá lọ tó bá bọ̀, ọ̀dọ̀ yín náà la máa ń dá padà sí. Kí lẹ̀yin rò pé bóyá ó ń ṣẹlẹ̀? Irú nǹkan wo tún ni a tún lè sọ pé ó fẹ́ fa irú ìgbésẹ̀ ká tún máa tún gbọ́ wìrìwìrì pé ẹnì Saheed ìbílẹ̀ kan ló tún lọ mọ ẹni tó dẹ̀ jẹ́ pé orúkọ ẹ̀ ò tiẹ̀ jẹ́ yọrí níjọ́ tí gbogbo ọ̀rọ̀ ti ń bọ̀? Hello.
Ẹ káàsán, Alhaji.
Ẹlẹ́gbàgbà International.
Hello.
Ẹlẹ́gbàgbà International.
Ẹ.
Káàsán, alájà.
Ẹ kú Jímọ̀ òní.
Ah, ẹni náà máa ń ṣe Jímọ̀.
Ah, mo fẹ́ gbé yín gogo, bó ṣe bẹ́ẹ̀ la dúpẹ́. Ìgbà náà ni bàbá mọ̀ pé ẹ̀ kí ń lọ Jímọ̀, ẹ̀ kàn máa ń parọ́ fún mi ni.
Èmi lànà lè Jímọ̀. Hello.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín dáadáa báyìí.
So mo kí gbogbo ilé o, DJ Babji, mo kí o, ayé mo kí ẹ̀yìn alájì, mo kí wọn ní ẹ ṣe ga kú gbogbo gbà wá o.
Bàbá. Ẹ rà.
Mo dà wá kí ìyá wa, mo kí ìyá ẹgbẹ́, mo kí áńgẹ́lì, áńgẹ́lì of the universe, áńgẹ́lì gbogbo QH Radio family, mo kí yín o, ẹ ṣé gan o. Àjíǹde ara yóò máa jẹ o, ẹ ní fọjọ́ lọ́jọ́ lọ o, ẹ ní fàìsàn ló gbà o, ojú òní tì yín o, ẹ ní wálé lágbọ́rọ̀ Ọlọ́run, ẹ ti wà lókè, ẹ ní wálẹ̀ o.
Àmín, àmín.
Ẹ̀mí gígùn àtàlàáfíà ọlọ́ba mi gbogbo ẹ̀ fún yín o. Mo jẹ́ kí gbogbo àwọn ìyá wa náà pátápátá látòkè délẹ̀, ẹ ṣé gan-an, ẹ kú gbogbo gbà wá, ẹ kú ọjọ́ gbogbo wa o. Ẹ jọ̀ọ́, ẹ wá rọ̀gbà yí wa ká QH Radio lórí ayẹyẹ tá a fẹ́ ṣe ní October o. Ọlọ́run á mọ́jọ́rò.
Àmín o.
Àmín o.
Àní pẹ̀dínlágbára Ọlọ́run á máa gbélé sí ni o.
Àmín o.
Kí gbogbo lé o. Lórí ètò tẹ́ gbé wá lọ́sàn-án yẹn lájẹ, ṣé ẹ̀ ń gbọ́ mi ṣá?
Kódà ó tún clear jù bẹ́ẹ̀ gan ṣe lérò lọ tá à ń gbọ́ yín dáadáa.
Hello? Ah,
À ń gbọ́ yín dáadáa, ẹlẹ́gbọ̀n àgbà, àwa máa ń gbọ́ yín.
Ok.
À tó clear gan.
Alright.
Àló clear gan.
So ètò tẹ́ gbé wá lọ́sàn-án yìí, ní opinion tèmi, ẹni tí wọ́n dárúkọ àti àwọn tí wọ́n sọ pé kẹ́ bá wọn sọ sórí afẹ́fẹ́, bí èmi ṣe rí ọ̀rọ̀ yẹn sí o, èmi rò pé iṣẹ́ ìgbọ̀nsẹ̀ ẹnìkan ò kì í fi ń rán ọmọ ẹni o. Ṣé ẹ̀ ń gbọ́ mi ṣá?
À ń gbọ́ yín dáadáa. À ń gbọ́ yín dáadáa.
À ń gbọ́ yín.
Ẹ̀hẹ́. So iṣẹ́ ìgbọ̀nsẹ̀ lọ̀rọ̀ tó wà lẹ̀ yìí, ẹnìkan ò kì í fi ń rán ọmọ ẹni. Ẹni tó ní pé kọ́mọ bá òun jáde wá sọ̀rọ̀ pé kínní òun gangan, at least kò ṣáà ṣe president Nàìjíríà, kò dẹ̀ kí í ṣe governor state, dábàá sọ pé bóyá ó ti tóbi jù láti wá clear ara ẹ̀. He is just a mere citizen bí àwa náà ni. Ọlọ́run kọ́ lè fi sí lápò dúró àwa yìí lọ ni. So tí wọ́n bá dárúkọ ẹ̀ àbí tí wọ́n attach image ẹ̀ mọ́ image Liam, ẹ jẹ́ sọ kí nìkan fún yín, Nàìjíríà lé ní tí ó bá nídìí ẹ̀ṣẹ̀ ń dédé ṣẹ́ o. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Jídé Babjé sọ lẹ́ẹ̀kan pé ẹ àwọn kẹ́kọ̀ọ́ kan pé kéèyàn máa gbẹ̀rí èèyàn jẹ, it is true. Nílẹ̀ tó mọ́ Nàìjíríà lé ní, don't trust anybody. So ẹ lágbájá olówó lọ́wọ́, èèyàn gidi kan ni, kò ṣe báyìí. Èmi ò tí ń bá tí ìtúṣu désàlẹ̀ kòkò kébì fúnra mi rókojú òkodoro ọ̀rọ̀. I can't vote for anybody pé eléyìí ò lè ṣe báyìí, eléyìí lè ṣe báyìí. Tó bá yẹ pé lóòótọ́ lòun mọ̀ fúnra rẹ̀ nínú ọkàn rẹ̀ pé wọ́n kàn fẹ́ fi òun ṣe distraction ni, òun ló yẹ kó jáde wá, kó ṣe conference àbí kó lọ síbi tí tó ti máa ṣe interview, kó sọ gbàgbàgbà pé gbogbo àwọn tí wọ́n ń àtàtò orúkọ wọn kì í tóun bá gbà kan múnu wọn, àbí tí wọ́n bá bí wùn bí ire, kó wá sọ pé kíní kan, kó clear ara ẹ̀ kí gbogbo àgbáyé mọ̀ pé ó kì í pé a máa rán ẹnìkan pé kó máa sọ̀rọ̀ kan báyìí pé who are you? Ṣé wọ́n jẹ́ president, àbò jẹ́ commissioner, àbò jẹ́ minister, àbò jẹ́ senator? Èyí lè rárá bíi tiwa náà ni tiẹ̀, Ọlọ́run kàn fi sí ẹ lápòjà wa lọ ní. So tó bá wà pé owó oyún kankan, don't send anybody, don't send third party. You come out yourself and defend yourself. Sọ sí orí public, everybody mọ̀ pé wọ́n fẹ́ forúkọ ẹ̀ ṣe distraction ni. Kó dẹ̀ warn everybody pé ẹni tó bá gbámú, ó máa mú as a scapegoat ni. Nítorí ẹ̀ bá rí, kó fara mọ́.
Ó fara mọ́.
Ìgbẹ́lá máa tó mọ̀ pé yes, ẹni yìí kò ní nǹkan ṣe pẹ̀lú nǹkan tó wà nílẹ̀ yìí. But you not doing that, tó wọ́n á rán wọn yàn bọ́ta, alájẹ́ máa parọ́ fún yín, èmi gan fi tara believe pé òun náà ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀. So wọn ò lè gbé ojú mi sójú Liam sí pé ẹ ayé kò tọ́ o, òun náà wà nù àwọn tí wọ́n tọ́ la Wùnmí nígi lẹ́yìn o.
Kí máa rán DJ Babs pé DJ Babs ó yá, ẹ bá mi sọ lórí kíní pé mi ò mọ̀ ń pa ẹ̀. Who does that? Ojú àwọn làwọn fi ń gbọbẹ̀ náà. Èmi ni màá jáde ni màá defend mi pé nǹkan tó ń ṣẹlẹ̀ èyí o, àdẹ́gbàmú màá lo as scapegoat tó jẹ́ bá dẹ́rì kò fara mọ́. That's just it. Kò lè tó bẹ́ẹ̀ náà. Ní opinion tèmi, for you sending third party, àìpò wọ gan-an o tó fèsì crowd ní pé my innocent o tó fèsì crowd.
Èèyàn tó rán yẹn, èèyàn tó rán yẹn ló jà ló dàbí nǹkan tẹ̀yìn ò faramọ́.
Sá.
Mo ní pé ó rán àwọn èèyàn jáde yẹn gan ni nǹkan tẹ̀yìn ò faramọ́, pé òun fúnra ẹ̀ lè ṣe ó lè tí ò bá tiẹ̀ lè sọ̀rọ̀ social media, ó lè pe press conference káàtì ẹ̀gbẹ́ tó tóbi náà ni.
Òun lèmi ò Yes, pé òun rí fìrìfìrì báyìí o, ẹni tóun bá gbá mú á fi mú dánrin o, òun mọ̀ ọ́ kàn pa ẹ o, kọ́ lọ pé àtìláwí wá kó wá dúró wájú òun, kó wá sọ pé òun mọ̀ àbó òun mọ̀ ọ́, òun ò mọ̀ òun rí. Ẹ yẹ kéèyàn yẹn wọ̀ ẹ̀kú yọ́kọ̀ kàn. Ṣèbí kí la fi ń drag àtìláwí lọ nígbà àti bí ṣèbí à ń drag ẹ̀ pé ọkẹ́ wọ́n àtàṣe orúkọ yìí pé ẹ̀yin nígbà yìí làwo ẹ̀ ẹ̀ jáde sọ̀rọ̀, ẹ̀ jáde dìbò gbogbo nǹkan tẹ́ ní yìí sọ. Ṣèbí kò tó fi ń drag bàbá yìí gbà yẹn náà nìyẹn. So tó lè ṣe ń drag up till now. So tó bá wẹ̀ tó yẹ kọ̀ọ̀kan ni, don't send anybody, come out yourself and defend yourself. Kó dẹ̀ gbé wọ́n ní síta pé tó bá gbá mú àfi mú ẹ̀dánrin. It's as simple as that. Kò lè ju bẹ́ẹ̀ lọ. So nǹkan tèmi rí sí ọ̀rọ̀ yẹn nìyẹn, Aláàjì o.
Ìyẹn dàbí opinion tí.
Ẹ ṣe gan sir.
So
Ẹ mọ̀ pé bí ọ̀rọ̀ ta sọ pé ojú tó ní kálukú fi máa ń wo.
Bẹ́ẹ̀ ni.
Àǹtí Fadékẹ́mi láti London rẹ̀, káàbọ̀ sórí ètò.
Ṣé rí?
Lápá ọ̀dọ̀ ti ẹlẹ́gbọ̀n àgbà, ojú tó fi rí Inú mi dẹ̀ dùn pé wọ́n ti jẹ́ ká mọ ojú táwọn fi dá sí.
Ojú tó fi rí nìyẹn. Bẹ́ẹ̀ ni. Ṣé rí, ọ̀rọ̀ tí wọ́n sọ òótọ́ ni, ọ̀rọ̀ dẹ̀ wà ń bẹ̀, òdodo ọ̀rọ̀ dẹ̀ ni. Ṣé rí, gbogbo èèyàn ò lè dàbí wa, a lè dàbí gbogbo èèyàn. Ohun mo ṣe sọ wípé lọ́dọ̀ tèmi, distraction ni, distraction lèmi kà kún. Tẹ́ni ọba tí jáde láti sọ̀rọ̀, èmi ò tí lè gba gbogbo kíní o gẹ́gẹ́ bíi wípé yes, ẹni iná lè wà ń bẹ̀ until àwọn tí wọ́n fẹ́, tí wọ́n believe wípé àwọn fẹ́ drag ẹni yìí wọlé, because lọ́dọ̀ tèmi, wọ́n fẹ́ drag ẹni yìí wọlé kó yọ èèyàn kúrò ń bẹ̀ ni. Wọ́n fẹ́ yọ èèyàn kan, fẹ́ drag èèyàn kan wọlé ni. Àwọn tí wọ́n wá fẹ́ ṣe yẹn, wọn ò mọ̀ ṣe ìtọ́ lè ṣe tó lè fi jẹ́ kó rinlẹ̀ kò ju wípé bọ́n ṣe ní pé ẹni yìí ó ṣe gbá, ó ṣàwò, ó yẹ kó fi bó tiẹ̀ jẹ́ picture àbí fídíò kan kún ni. Tó bá ti wá fi kún ẹ̀hẹ́n, wọ́n ti pe attention àwọn èèyàn. Òun ni mo ṣe sọ wípé distraction ló fẹ́ fi kíní ṣe fún wa, but kí àwọn olóhùn jẹ́ kí wọ́n máa rí àwọn distraction yìí ṣe o kò ju èmi làwọn ohun mi à ń kó yìí náà lọ, tó jẹ́ wípé àwọn náà lọ sí ń gbà àwọn èèyàn láàyè kó máa sọ àwọn nǹkan tí ò yẹ kó máa sọ. Tó bá jẹ́ wípé mo lo word pé tó bá jẹ́ wípé irọ́ ni o, àwọn ni wọ́n sì ń fún àwọn èèyàn ní audacity àti jẹ́ kó wọ́n máa ráyè àti sọ̀rọ̀, because ká ní pé wọ́n ti ṣe àwọn nǹkan tó yẹ kó ṣe, mo believe pé àwọn èèyàn ò tiẹ̀ ní sí lórí case DNA gan mọ́. Wọn ò ní wọn kàn ní dìde from nowhere kan ní pé ọmọ yẹn tún jọ èèyàn kan gbọ́dọ̀ lásán, wọ́n tún lè lòjọ DJ Babs.
Kò sí ibi tọ́rọ̀ tiẹ̀ lè lọ.
Wọ́n tún lè ní ẹ̀rẹ́rẹ̀kẹ́ ẹ̀ ní.
Kò síbi tọ́rọ̀ ò lè kọjá sí. Bọ̀ lóòótọ́ kápá wọn ti ṣe the needful.
Kánípọ̀ ti ṣe the needful.
Kódà kò ń ṣe Wùmí nìkan, tó fi dórí àwọn bàbá Mohbad kankan tó gbogbo wọn náà wọ́n serious.
Bàbá ńkọ́. Bẹ́ẹ̀ ni, ká ní gbogbo wọn ti ṣe the needful, tó yẹ pé wọ́n ti ṣe bó ṣe yẹ kó ṣe, kíní yìí ò lè, kíní yìí ò lè, kíní bó ṣe wà yín sìn, tábánikà fojú inú wò ká dẹ̀ fọgbọ́n orí gbé, ó kàn máa ń sú mi pé àwọn èèyàn, àwọn kan tó jẹ́ pé wọ́n kàn máa ń wọ́n máa wọ́n.
Ẹ mà káàbọ̀ sórí ètò. Àwa nìyẹn o.
Jẹ ìbà àti Ẹ̀mí náà ló bí òun aláàjì.
Bàbá. Bẹ́ẹ̀ni, ẹ lù ẹ lù.
Kí ló wà
Ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò.
Àti gbogbo àwọn èèyàn wa tó wà lórí ètò, aláàjì tó wà sí wọn, Ọlọ́run ní àtúwà bá wọn sí wọn dáadáa.
Ẹ sà.
Ètò àti bíbọ̀ lẹ́yìn ọ̀nà Ọlọ́run tó ní ọjọ́ àbá àmọ́jọ́ dúró.
Àmín o.
Àmín. Àmín. Ẹ nẹ́tíwọ́ọ̀kì ọ̀dọ́.
Bọ̀ ẹ̀wọ̀n pa àwọn ìlà kan lè tó lára Ghana, so àwọn yẹn Ọlọ́run bẹ̀ bọ̀dì yóò mú ọ̀nà rú fún wa. Lẹ́yìn ẹ̀jẹ̀ rí ọ̀rọ̀ Nàìjíríà tọ̀, ká sá máa wòran ni, ká sì tún máa dúpẹ́ ńgbà mí, torí kò sí tó kọjá ọpẹ́. Àwọn kan ti believe pé àwọn ti bigger than country ọlọ́ ohun tó ń bí fún wa lóye nìyẹn ẹgẹ́ tí. Hello sir.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín bàbá.
Tó bá rí bẹ́ẹ̀ ni, ẹ̀yẹ ká kọ́ wò láti bẹ̀rẹ̀ gan sef, sọ́yẹ kọ́rọ̀ Mohbad kó dé level tó dé yìí, sọ́yẹ kó rí báyìí tó bá yẹ bí country tó serious tó tún wá lọ wọ́n bàtà mú mátàmù pé Alhaji Saheed Ìbílẹ̀. Meanwhile, ìfàtọ̀ kankan tẹ̀ wọ́n Alhaji Saheed Ìbílẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ẹlẹ́gbọ̀n àgbà sọ. Kí ni ohun tó burú bí kálágì ẹ̀kọ́lá Alhaji Ìbílẹ̀ gangan fúnra wọn jáde pé tọ̀ báyìí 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 ló ṣe bí Iran àti Amẹ́ríkà sá sì lè tó Donald Trump ló sá sọ̀rọ̀ ẹ̀ di mídíà wọ̀ fúnra ẹ̀.
Bẹ́ẹ̀ ni, òun ló máa ń jáde, òun ló máa ń jáde sọ̀rọ̀ fún rẹ̀, kò kí ń rán yàn.
Sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni.
Jáde lọ́sàn yìí sì kí tó jáde.
Òun ló máa give update pé ibi báyìí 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 nìkan dé dúró.
Gbọ́, Nàìjíríà, àwọn olórí wa, wọ́n máa ti ń bì táwọn bá tiẹ̀ bẹ́ẹ̀, táwọn yẹn bá tiẹ̀ ti ṣe díẹ̀, wọ́n máa ń bìlì pé bóyá àwọn ti ṣe kinní ni. Look for ẹ wò ó fọ ẹ já ká to be another angle wò. Ẹ mọ̀ pé àwọn kan Alhaji Saheed Òṣùpá pé báwo ló ṣe àbí àlà àmì Ọlọ́run allegedly pé báwo ló ṣe máa lọ ní kọ́lọ́pàá máa wá àbá súnà káàkiri. Àwọn ẹ̀yẹ́ ń sọ fún yín, ẹ̀yẹ́ bọ́ síta publicly pé àwọn ní báyìí tóun bá kú, àwọn ni wọ́n pa òun. Àmọ́rọ́ allegation yẹn ni àwọn ènìyàn fúnra wọn lọ sí police headquarter fúnra wọn lọ kọ statement pé tó ìmọ̀wọ́ ìmẹsẹ̀ ẹ wo studio, ẹ wo ọjọ́ tẹ́ni pé ó ní tóun bá kú, èmi ni mo pa òun o, ẹgbẹ́ bá mi invite ẹ. Aláàjì Hamza, ẹ dákun, kílẹ̀ bí àwọn méjèèjì táwọn yẹn bí ń sọ pé báwo ni wọ́n sì lè lọ police station.
Ẹ mọ̀ pé ọ̀rọ̀ tí tọ́rọ̀ bá ti jáde sí social media, ṣé ẹ mọ̀ pé wèrè ló pọ̀ jù ní àwọn tó máa dá sí i? Ṣé ẹ dẹ̀ pé
Ẹ bọ́ tábà wá nílò ìlú ẹ̀ tó pọ̀ sí bá ṣe wá fẹ́ máa bá Nàìjíríà yìí lọ tí èdè nìyí.
Ah, wèrè ọ̀wá lè dúró. Àwa èèyàn gidi ó máa bá tiẹ̀ lọ lórí ilé ni ẹ̀, wèrè náà máa ṣe tiẹ̀ ni.
Ní àlejò àyẹn ẹ̀yìn àti díje abíyè pé ẹni pé ẹlẹ́fẹ̀ẹ́rẹ́ ayé assassination pa mí.
Ẹ tiẹ̀ wò
Ṣé àwọn pé mi kọ́ lẹ́ máa wọ́n bá pé bá mi jẹ́ ti fẹ́ ní kọ́ pa mí.
Ẹ tiẹ̀ wò.
Lọ́dọ̀ àwọn olóògùn náà ní pé
Ẹ tiẹ̀ wò, ẹyọ kan nínú ẹ̀rẹ́ tiẹ̀ tó sọ yẹn, ṣé ẹ pé tí n bá kú àwọn nìkan mú òun lẹ tó sọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ tiẹ̀ tó rántí ibi tó ti wá sọ pé ẹnìkan ṣoore fún ṣéwà àmì Ọlọ́run, àmì Ọlọ́run sì pa á.
Ó sì pa.
Ẹ̀hẹ́n. Ṣé wọ́n wà ní sọ pé ẹ bá mi invite ẹ̀kọ́ wá sọ bí mo ṣe pa onítọ̀hún?
Náà onítọ̀hún.
Jẹun tó ráàrin yẹn gan sef, Aláàjì àmì Ọlọ́run lè wọ́n lè fojú fò yẹn pé rẹ̀ ẹbẹ̀ ní tó ti kú ti kú, kò sí evidence fún un náà, ó lè má lè evidence, but òun ò tí ì kú náà. Sẹ́wọ̀n pé tó wáyé pé wọ́n ọlọ́pàá ṣiṣẹ́ lórí investigation Mohbad nígbà tó kọ investigation yẹn lọ sí pàǹtí pé àwọn kan ń lẹ́mìí òun, case rẹ̀ ṣé kó so máa rí báyìí ni?
Ó lè má kú.
Ṣebí time tó ti kọ tó ti kíní yẹn ti wà lé, àwọn yẹn ti máa lọ kọ statement. A ní máa ṣe náà, àwọn yẹn wá lọ blame àwọn ibùn yẹn jẹ́jẹ́, wọ́n lọ sí police station náà pé tó lágbáyà láwọn fẹ́ pa àwọn ẹ̀jẹ̀ bá bè lọ́wọ́ rẹ̀, báwo la ṣe fẹ́ pa o. Tó Alhaji ìbílẹ̀ gbé kọ́ ṣe press conference èló ni wọ́n fẹ́ fáwọn TV àti rédíò náà pátápátá kan fún wọn bóyá bíi 1-2 million naira. Ẹ̀yin tẹ̀ ṣe yìí sí olè jọ fẹ́ tún ní báyìí sí ṣé ń gbọ́ mi sà?
À ń gbọ́ yín.
Ẹ̀yin tẹ̀ ṣe yìí sí ọ̀fẹ́ tún ní báyìí.
Gbogbo ilé táwọn ẹ̀ ń sọ yìí, bonus.
Mo ṣe bẹ́ẹ̀ ní mo ṣe bẹ́ẹ̀ ni ó lè jọ́fẹ̀ẹ́, ọ̀fẹ́ náà ni ebi ìròyìn làwa báwa ṣe gbọ́ ròyìn lágbèjáde, èèyàn rán ọ̀fẹ́ original.
Ẹ̀ tún ẹ̀ It's not bigger than pé kó bọ́ sórí kinní náà. Òun ló fà táwọn ẹni tí ò fún wa ná fọ́dún 3, ó tún kúrò lóhùn pé òun òṣìṣẹ́ iná mọ́sìn, kó fẹ́ lọ sí gọ́vnà, ó tún bọ́lẹ̀ nu mọ́ inú plane láàárọ̀ yìí, ìyá àti ìyá àti bàbá tí ò rówó mọ́, tó yẹ pé wọn ò lè rówó mọ́tò láti Ọ̀yọ́ dé Ìbàdàn, wọ́n tún lọ celebrate, wọ́n lọ jó fún ní airport. Òun ní problem ta ní nìyẹn, kọ́ lọ́n kó sànù wa lọ́wọ́ àwọn èèyàn wa tó kàn ń wù àbí kíní ni. Báwo ni wàá sọ fún mi, wàá sọ fún mi pé mo fẹ́ pa ẹ́, àbí wà àbẹ́nìkan máa sọ fẹ́ pé mo fẹ́ pa yẹn, wàá wá lọ dúró sí kọ̀rọ̀ kan, wàá máa sọ pé Ọlọ́run, Ọlọ́run. Tẹ́ni yẹn bá kú ńkọ́? Ok, tẹ́ni yẹn bá tún wá take action sí ẹ̀, tún máa ní báwo ló ṣe lè take action. Aláàjì, ẹ̀ máa bẹ́ tó bọ̀, kọ́ lọ́run sànù àwọn èèyàn wa nílùú yìí jàre.
Àmín.
Àmín o. Ẹ rí i pé ojú táwọn náà tún fi rí ọ̀tọ̀ ní ojú táwọn náà tún fi rí báyìí, àmọ́ kọ́lọ́wọ́n ọba kó ṣàánú wa ní Nàìjíríà, ìlú tó jẹ́ wípé gbogbo ohun tó bá lọ lórí social media, téèyàn ò bá fi làákàyè gbé, ó máa ní èèyàn kọ̀ rí pé èèyàn kọ̀ lápá tension just like that ni, torí gbogbo ohun tó bá ń lọ lórí social media, téèyàn bá ní kéèyàn gbọ́, kéèyàn tẹ̀lé, wọ́n máa mislead èèyàn. Gẹ́gẹ́ bí èmi dẹ̀ ṣe ń sọ lórí case yìí, ẹni tó jẹ́ Mr. Saheed Ìbílẹ̀ yìí, àwọn tí wọ́n gbé ọ̀rọ̀ yìí jáde léni léni, kí ló dé tí wọ́n ṣe ti gbé jáde tipẹ́? Question tèmi nìyẹn. Wọ́n ṣe wá dúró di after 3 years? Ó ṣe jẹ́ after 3 years? Tó bá jẹ́ pé lóòótọ́ ẹ ní proof tí tẹ fẹ́ fi ní ìlẹ́ni yìí, ẹ mọ nǹkan tẹ́ ẹ̀ ń sọ, then definitely wọ́n fẹ́ change narrative ní lọ́dọ̀ tèmi o. Lójú tèmi fi rí, wọ́n fẹ́ change narrative, wọ́n fẹ́ change mindset àwọn èèyàn, wọ́n fẹ́ yọ nǹkan kan kúrò ńbẹ̀, kó fi kankan replace ẹ̀, kó máa di pé ẹ a ti fún wọn ní nǹkan tó máa sọ̀rọ̀ lé lórí, so wọ́n máa mọ́kàn kúrò lórí eléyìí. Òun ni mo ṣe sọ pé mistake tó ṣe ni wípé tèmi ò ṣe lè believe wọn, tèmi ò dẹ̀ ṣe lè gbà wọn gbọ́, wọn ò fi prove sí i.
Wẹ́ ẹ a mọ̀ pé ojú tí oníkálukú fi ń rí ọ̀rọ̀, gẹ́gẹ́ bá a ṣe ń sọ, ó yàtọ̀ síra wọn.
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn tí ó dẹ̀ ti bá wa dá sí sófà, èyí tí wọ́n sọ náà ni pé ẹni tó fẹ̀sùn kàn ká tiẹ̀ pé kò lè gbé fóònù sójú bí àwọn blogger, òun tàn lè ṣe press conference gẹ́gẹ́ bí big man. Ara àwọn ìdí tó fi jẹ́ pé bí wọ́n ṣe sọ̀rọ̀, kò ń ṣe pé èmi tí wọ́n sọ fún kọ́ lọ́rọ̀ yẹn wúlò fún, bí ó bá ṣe pé ká fi tó gbogbo àwọn èèyàn létí.
Gbogbo àwọn èèyàn létí.
Ìdí nìyẹn. Ẹ káàbọ̀ sórí ètò.
Aláàjì, ẹ kú ètò náà.
Ẹ mọ̀ káàbọ̀ sórí ètò sámájáde.
Yes sir, a kú ètò, a kú atótónu náà, a kú kó lè dá o.
Yes, sir.
Ẹ káàbọ̀ sórí ètò.
DJ Babi J, mo kí yín o.
Ẹ ra sà.
Yeah, mo dẹ̀ kí lọ́lí màmá náà o, lórúkọ gbogbo àwọn ìyá wa o. Mo kí ìyá láàánú o, mo kí ìyá àwọn mẹ̀kúnnù o, mo kí áńgẹ́lì aláàjì, áńgẹ́lì everybody o. Ọlọ́run á máa dúró ti gbogbo wa o.
Àmín, àmín.
Lórí ètò tẹ́ gbé wá, opinion tèmi, ojú tí mo fi wò ó, wọ́n ní ohun tí ò yí kò ń wọ́bẹ. Ṣe rí the genesis of this matter, òun ni Wùnmí. Wùnmí ló nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, òun ló dálẹ̀. Ìdí àti túmọ̀ ni wípé Wùnmí ò rìnrìn ọmọlúwàbí, kò gbégbé ayé ọmọlúwàbí. She is not a responsible housewife at all. Tó bá yẹ pé wọ́n bí nílé eré, tóun náà tún rẹ̀ bí, tó ní integrity, tó jẹ́ ìyàwó gidi lọ́ọ̀dẹ ọkọ, wọn ò lè máa fi orúkọ ọmọ ẹ̀ pé ọkùnrin méjì, mẹ́ta, mẹ́rin.
Bẹ́ẹ̀ni.
So is the cause of all this nonsense tó ń ṣẹlẹ̀ yìí. Kò dẹ̀ lójú tì ní. Tó bá yẹ pé lójú tì, gbogbo orúkọ wọn ò ní máa pè mọ́kùnrin méjì, mẹ́ta, mẹ́rin ní ìwọ ìyàwó ilé, ìwọ tó péré níyàwó ilé tí ìrìn ẹsẹ̀ ò mọ́, tó ń gbégbé ayé tí ò dáa.
Ìgbé ayé tí ò fògo fọ́lọ́run, ìgbé ayé tí ò mú ọmọlúwàbí dání, ohun ìtìjú ńlá gbà ni. So kò dẹ̀ wá sí ohun tó le tó bá yẹ pé lóòótọ́ ó ń rìn lọ́nà tó tọ́, ọwọ́ ẹ̀ mọ́. Kí ló lé nu kéèyàn gbọ́mọ lẹ̀ pé òkè o, ẹ lọ ṣe DNA ọmọ yìí, kí gbogbo ohun tó rùn kókò lẹ̀, ká mọ ẹni tó lọ́mọ bọ̀tí, nítorí wípé òun náà ní kọ̀lọ̀fín ni ò ṣe lè gbọ́mọ́lẹ̀ pé kán lọ ṣe DNA test. Kí ni nǹkan tó lé nù yẹn tó bá pẹ́ ni tí ó dára ẹ̀ lójú to the call? Then ẹlẹ́ẹ̀kejì, ṣe rí, in every rumour, òótọ́ ọ̀rọ̀ máa wà ń bẹ̀ o. Ẹni tí wọ́n fi allegation lọ sí, tí wọ́n tún gbé jáde sí, tí wọ́n sọ wípé wọ́n gbé picture ọmọ Mohbad sẹ́gbẹ̀ẹ́ ọmọ Wùnmí sẹ́gbẹ̀ẹ́, wípé wọ́n jọra wọn, ṣùgbọ́n wọ́n ṣàwò, táwọn kan wá jáde tó ń sọ wípé àwọn jẹ́rìí ẹni yẹn torí kò rí kò sùn àwọn ni, kò lè ṣe irú ẹ̀, wípé kinní kan kí wọ́n bá wọn dá sí i lórí rédíò. Ṣe rí, ẹ má jẹ́rìí èèyàn, ẹ má jẹ́rìí èèyàn, inú yín ni kẹ́ ẹ mọ̀. Èèyàn lèèyàn á máa jẹ́. Tó bá ṣe wípé ṣé ẹni tí wọ́n ń jẹ́rìí yìí nìsín tó ń sọ pé kò sígbà tẹ́ bá rí, tẹ́ bá wá wá ọ́fíìsì ẹ̀ lẹ́ máa ń bá, ṣé tó bá bóbìnrin lò pọ̀, ó máa pè wọ́n jókòó? Àwọn tó ń gbẹ̀rí ẹ̀jẹ̀ yìí, ṣé ó máa ń pè wọ́n jókòó pé òun bóbìnrin lò pọ̀ ni? Ṣebí ìbóbìnrin lò pọ̀, ṣebí nǹkan kọ́ lọ́ fi ni láàrin ọkùnrin àtobìnrin ni? Ṣé ọkùnrin yẹn ti pè wọ́n jókòó rí? Ó ti sọ fún wọn pé àwọn màbá lágbájá lò pọ̀, mo màbá tàmídì lò pọ̀, wọn bá, ṣé ó sọ fún wọn bẹ́ẹ̀ rí débi tí wọ́n gbẹ̀rí ẹ̀jẹ̀ to that level? So èèyàn tí ò lè sọ fún yín, tí ò lè pè yín jókòó pé kó máa sọ fún ẹ pé òun ti bẹ́ẹ̀ nìkan sùn, òun ti bá tọ̀hún sùn, irú èèyàn bẹ́ẹ̀ lẹ́ ń gbẹ̀rí ẹ̀jẹ̀, lẹ́ ń sọ wípé kò lè ṣe. Ṣé kì í ṣọkùnrin ni? Ṣé ara ẹ̀ ò kí ń lé ni? So irú èèyàn bẹ́ẹ̀ tó bá mọ̀ wípé lóòótọ́ information tó ń gbé jáde nípa òun ìbanilórúkọ jẹ́ ni, kò rí bẹ́ẹ̀, òun ló jẹ́ kó jáde náà, òun ló yẹ kó jáde, òun ló yẹ kó ṣe press conference gẹ́gẹ́ bí àwọn tó ń ti pè síwájú ṣe sọ. Òun ló yẹ kó ṣe press conference, òun ló yẹ kó grant interview, òun ló mọ bó ṣe máa gbọ́rọ̀ yẹn jáde. Even tó bá mọ source information yẹn gan, lábẹ́ òfin ó lẹ́tọ̀ọ́ láti sue wọn torí ìbanilórúkọ jẹ́. Tó wáyé pé lóòótọ́ kò mọ́wọ́ kò mẹsẹ̀, ìbanilórúkọ jẹ́ ni, ó dẹ̀ lẹ́tọ̀ọ́ láti gbé wọn lọ sílé ẹjọ́. Ṣùgbọ́n wo ò ṣe yẹn, àwọn subordinate, ọmọ ọmọlábẹ́ àwọn ló ń gbé ọ̀rọ̀ kiri, ló ń gbé ọ̀rọ̀ wá sórí afẹ́fẹ́. Wọ́n ṣùgbọ́n ìwọ tó lọ̀rọ̀, kí ló ti wò jáde kó wẹrẹ mọ́? Ọba Elégùṣì sàsọ̀rọ̀ gbà tiẹ̀. So tó wáyé pé lóòótọ́ kò mọ́ kò mẹsẹ̀, òun ló yẹ kó wẹrẹ mọ́ náà, kì í ṣe àwọn tó ń gbọ́rọ̀ kiri tó ń sọ pé àwọn jẹ́rìí ẹ̀. Tẹ́ bá wà kò sígbà tẹ́ bá wà ọ́fíìsì ẹ̀ lẹ́ ti máa bá. Ṣé tó bá báyàn sùn, á sọ fún wọn pé òun báyàn sùn ni? So ojú opinion tèmi nìyẹn o. Òun ló yẹ kó come out kó wẹrẹ mọ́, kì í ṣe àwọn tó ń bá gbọ́rọ̀
Tó bá gbọ́rọ̀ kiri, ok.
Bẹ́ẹ̀ni, so opinion tèmi nìyẹn sir.
Ojú kan náà, ojú kan náà ni gbogbo ẹ lọ. Ok, ẹ ṣeun.
Ẹ ṣe gan sir.
Kò tiẹ̀ nídìí ká pẹ́ lórí ọ̀rọ̀ mọ́ because ètò kálukú sọ náà ni ó fẹ́ da, ojú kan náà ni gbogbo ẹ̀, ojú kan náà ló bọ́ sí. Tó ẹ̀yin olólùfẹ́ wa, a jẹ́ pé kádàdó lápàdà bínú. Ẹ ṣe gan ni tí ẹ bá wa dá sí. Tó díje bàbá yìí, ẹ dágbére fáwọn.
Ẹ á lọ, a ní pẹ́ padà dé lágbára Elédùmarè. Àwa la máa máa wá, ẹ̀yin náà la máa máa bá. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babjé for now.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kó wọn máa yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹbẹ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, ọ̀kanlọ́mọ nìbàdàn, ògo Ìbàdàn, bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ títí títí títí.
Wèrè la fi ń wo wèrè.